Ilé ẹjọ́ májísírèètì ìlú Ìlọrin ibẹ̀ ni a wà báyìí, níbi tí ìgbẹ́jọ́ Abdulrahman tó ti ń lọ lọ́wọ́. Wọ́n ti kó wọn lọ sí, dá wọn padà sí correctional center fún àwọn ìdí kọ̀ọ̀kan tí a gbọ́ lẹ́nu àwọn lọ́ọ̀yà wa nísìn. Tọ́ nísìnyí báyìí, pẹ̀lú ògo Ọlọ́run, ẹnu àwọn lọ́ọ̀yà náà ni ẹjọ́ náà ti lè ló ń gbọ́ léè tí a máa gbọ́ lẹ́nu Barrister Àjàlá. Ilé ẹjọ́ kún fọ́fọ́ débi wípé ó lágbára díẹ̀, débi pé àwọn ọlọ́pàá wọn gáìdì ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni, torí àmọ́ tó lè ṣẹlẹ̀. Inú bí gbogbo aráàlú Ìlọrin lérí ọ̀rọ̀ case náà. So tí ẹ bá ṣe pé lọ́pẹ́lọpẹ́ àwọn ọlọ́pàá tí wọ́n dáàbò bo wàhálà níbí ilé nì, bínú ṣe ń bí àwọn aráàlú tó bí kí ìdájọ́ máa ṣẹlẹ̀ lé arákùnrin yìí nísinsìnyí.